Alága àgbà ẹgbẹ́ òṣèlú Accord Party, ìyún alága igun ẹgbẹ́ òṣèlú Accord Party kan, ìyún Christopher Imumolen, ó mà ti dá awuyewuye ńlá sílẹ̀ o lórí ètò ìdìbò gómìnà tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó ń bọ̀, èyí tó ṣe déédé ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún yìí, the 15th of August 2026, tí Christopher Imumolen tó sì ti jẹ́ kó di mọ̀ pé olùdíje àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè tó fẹ́ ṣe sáà kejì, ó ní ó máa lulẹ̀ ní o, tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tí ó sì jáwé olúborí láti gba ipò gómìnà kúrò lọ́wọ́ ẹ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ẹ rántí pé ọ̀sẹ̀ tó ń bọ̀, ọjọ́ 15 oṣù kẹjọ, gẹ́gẹ́ bá a ṣe sọ, ní ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yóò wáyé. Bẹ́ẹ̀ ni kùrùkẹrẹ àti ìpolongo ìdìbò ó ti lágbára láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, èyí tó jẹ́ pé àárín àwọn olùdíje méjì lọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé ẹni tí ó di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ẹni yóò ti wà, ìyún gómìnà Adémọ́lá Adélékè ti ẹgbẹ́ òṣèlú Accord Party tó fẹ́ ṣe sáà kejì àti olùdíje ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyún Aṣíwájú Bọ́lá Oyèbámijí, tóun fún rẹ̀ tó ti fi ìgbà kan rí ṣe kọmíṣánná ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n ní báyìí, ó jẹ́ kàyéfì wípé alága igun kan nínú ẹgbẹ́ òṣèlú Accord Party, Christopher Imumole, ó ti kéde wípé olùdíje àwọn èèyàn Adeleke yóò lulẹ̀ ni. Ẹ sì rántí pé rògbòdìyàn ó wà nínú ẹgbẹ́ òṣèlú Accord Party tí Adeleke náà wà, ìyẹn pé igun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ẹgbẹ́ òṣèlú Accord Party ni wọ́n pín sí, tó sì jẹ́ pé ọ̀tọ̀ ni alága igun kan, ọ̀tọ̀ sì ni alága igun kejì, èyí tí Christopher Imumole tó ń jẹ́ alága igun kan. Ṣá o, nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí lórí ètò ìdìbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, Christopher Imumole jẹ́ kó di mọ̀ pé Adeleke yóò lulẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Ó ní àwọn ẹgbẹ́ òṣèlú APC wọn yóò lù nílùkulù. Christopher Imumole ní gbogbo ohun tí Adeleke ń sọ àti tó pa àwọn èèyàn sọ pé agbára òkè ni wọ́n fẹ́ fi gba ìjọba kúrò lọ́wọ́ Adeleke, ìyẹn pé ìjọba àpapọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fẹ́ lo agbára láti da ètò ìdìbò náà rú nítorí pé aráàlú fẹ́ Adeleke. Ìmúmọ̀lẹ̀ ní baba ńlá arọ́ ni, ó láwàáwí lásán ni. Ó ní káwọn èèyàn kan lọ ṣe ìwádìí dáadáa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó láriwo orí ẹ̀rọ ayélujára nìkan kọ́ o. Ó ní gbogbo ìwádìí táwọn ṣe láàrin àwọn mẹ̀kúnnù tó ń dìbò ìlú fi hàn pé ètò pọ̀jù nínú wọn ni ò fẹ́ kí Adeleke kí ó ṣe sáà kejì. Ó ní ìpínlẹ̀ Ọ̀ṣun yàtọ̀ nínú àwọn olùdìbò. Ó ní àwọn aráàlú wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, ariwo ọjà kan ni wọ́n máa ń wò àti tó ń lọ lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní wọ́n mọ nǹkan tí wọ́n máa ń wò ká tó dìbò fún yàn, tó sì ní gbogbo ìwádìí tí àwọn ṣe, àwọn ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti kọ̀yìn sí Adeleke o, wọn à ní dìbò fún, yóò sì lulẹ̀ ní ọdún ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tí ètò ìdìbò náà tí yóò wá.